Onígbàgbọ́ òde òní,
You see, you Christians nowadays,
ọ̀run àpáàdì lọ́pọ̀lọpọ̀ wa ń lọ.
Most of us are going to hell.
Why?
Why?
A ò sin Ọlọ́run nínú ẹ̀mí mọ́.
Because we no longer serve God in spirit anymore.
Inú ara ló kù tá a ti ń sin Ọlọ́run.
We only serve Him carnally now.
Ènìyàn ló kù tá à ń wò.
It is only man that we look at nowadays.
Ènìyàn ló kù tá à ń tẹ̀lé.
It is only man that we follow nowadays.
Ògo òjijì là ń tẹ̀lé.
It is only sudden glory that we follow.
Ariwo inú ọjọ́ là ń tẹ̀lé.
We hear and listen to the noise in the day.
Òkìkí ló kù tá à ń sá tẹ̀lé.
It is only fame that we run after.
Miracle ló kù tá à ń wá kiri.
Only miracle that we are all seeking for.
Àwọn bàbá ńlá wa ò wá miracle kiri.
Our forefathers never did this.
Gbọ́ dáadáa.
Listen very well.
Ọ̀pọ̀lọpọ̀ wa tá a rò pé à ń lọ sí ọ̀run rere,
So many of us that we think we are candidates of heaven.
Ohun àmúyẹ ọ̀run rere kò sí nínú ayé wa.
The qualities to go to heaven, we don't even have it.
Torí bí a ṣe ń sin Ọlọ́run, a sin Ọlọ́run bó ṣe ń sìn láyé àtijọ́.
Because as much as we serve God, we are not serving Him the way they were doing in the olden days.
Eré ehoro ló kù tá à ń sá.
We are only running a donkey race.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run tá à ń tẹ̀lé,
The ministers of God that we follow, it's only the things of the world that they acquire to themselves.
ohun ayé ni wọ́n gbé léyà. Ohun ayé ni wọ́n ń bá ilẹ̀ sá eré.
It is only the things of the world that they are running after.
Church wa ló tóbi jù ní àgbáyé.
Our church is the biggest in the whole world.
Pastor wa ni the richest pastor in the world.
Our pastor is the richest pastor in the whole world.
Pastor wa ló gbọ́ òyìnbó jù.
Our pastor is the one that can speak grammar the most.
Nothing concern God about your PhD.
Kò sí ohun tí ó kan Ọlọ́run pẹ̀lú àwọn ohun tí ó ní yìí.
Nothing concern you about the level of your certificate.
Kò sí ohun tí ó kan Ọlọ́run pẹ̀lú gbogbo àwọn ìwé ẹ̀rí tí ó ní.
Nothing concern God about your degree.
Kò sí ohun tí ó kan Ọlọ́run pẹ̀lú gbogbo ìwé tí ó kà.
Sáwọn ìránṣẹ́ Ọlọ́run tá ló ń fi owó ra doctor.
Those ministers of God that buy doctorate degrees with money
Dr. Professor Samson Olúwọlé.
and they begin to add those doctorate degrees to their name.
Is it the criteria to heaven?
Ṣé àwọn àmúyẹ lọ sí ọ̀run rere ni àwọn wọ̀nyí?
No. Amen.
Amen.
Àwọn ènìyàn ò sin Ọlọ́run nínú ẹ̀mí àti òtítọ́ mọ́.
People no longer serve God in spirit and in truth anymore.
Owó ló kù tá a gbé sókè.
It is only money that we elevate.
Ọlọ́run wá wà ní ìsàlẹ̀.
And we now put God underneath.
Ènìyàn ló kù tá a gbé sókè.
It is only man that we have elevated.
Ọlọ́run wá wà ní ìsàlẹ̀.
We now put God underneath.
Obìnrin ló kù tá à ń bọ ní ṣọ́ọ̀ṣì.
It is women that will worship in the church nowadays.
Pásítọ̀ gbọ́dọ̀ máa worship ìyàwó rẹ̀
The pastors must worship his wife so that he can see congregation coming to the church.
kí àwọn èrò lè wọlé. Ṣé bí àwọn ìgbàanì ṣe ṣe lélẹ́yìí?
That's how they are doing it in the olden days.
Àwọn ìgbàanì ní ìyàwó.
In the olden days, they do have wives as well.
Kò sí ẹni tó mọ ìyàwó ẹnìkankan.
But no one will even know their wife in the church.
Wọn kì í front obìnrin síwájú.
They don't always put their wife at the front.
Ìránṣẹ́ Ọlọ́run alààyè kò gbọ́dọ̀ front obìnrin síwájú.
The minister of the living God must not put the wife at the front.
Jésù tá à ń tẹ̀lé kò front ìyá rẹ̀ síwájú.
Jesus Christ that we follow never put his mother at the forefront.
Bí ò tiẹ̀ ní ìyàwó,
Even though he does not have a wife, Peter,
Pétérù, nígbà tí ara ìyá ìyàwó rẹ̀ ò yá,
when the mother-in-law was sick,
la ṣẹ̀ṣẹ̀ mọ̀ nínú Bíbélì pé Pétérù ní ìyàwó.
that was when we now realize Peter has a wife.
Àwọn àpọ́sítélì ìgbàanì tá jẹ́ àpèjúwe tó ní agbára,
The apostles then, that they are of good examples.
Wọn ò front obìnrin síwájú.
They never put their wives at the forefront.
Wọ́n ní ìyàwó.
Though they have their wife,
Irú Ọlọ́run wo lẹ̀ ń tẹ̀lé lónìí?
then what type of God are you serving today?
Irú ẹ̀sìn wo lẹ̀ ń sìn?
What type of religion have you accepted today?
Báwo lẹ̀ ṣe sin Ọlọ́run lóde òní?
How are you worshiping God nowadays?
Tí ẹ sì gbàgbé
And you have forgotten
wípé àtìpó àti àlejò la jẹ́ láyé yìí.
that we are only sojourners in this world.
Ọjọ́ kan ń bọ̀, a ó fi ayé sílẹ̀.
That a particular day will come that we all leave this world.
A ó lọ jíyìn lọ́dọ̀ ẹni tó rán wa níṣẹ́.
And we have to go and give feedback to that person that have sent us to the world.
Gbàgbé papọ̀ jẹ́ wòlíì.
Forget about being a prophet.
Ó lọ jíyìn sí ọ̀dọ̀ Ọlọ́run.
You will have to go and give account to God.
Torí wípé ohun àmúyẹ tó fi máa jẹ́ èrò ìjọba Ọlọ́run rere.
Because those qualities that make you a candidate of heaven, listen.
Gbọ́, bí ò bá sí nínú ayé ni, asán ni ìrìn àjò rẹ.
If you don't have it in your life, then your journey is just in vain.
Bẹ́ẹ̀ ni, ẹ̀mí ni Ọlọ́run o.
Àwọn ẹni tí ń sìn ín
Àwọn ẹni tó bá ń sìn ín,
kò lè ṣàìsí ní ẹ̀mí àti ní òtítọ́.
wọ́n gbọ́dọ̀ sin Ọlọ́run nínú ẹ̀mí àti kíni? Ẹ jókòó, mọ́mì.
They must worship Him in spirit and in truth.
Àti òtítọ́. Sọ pé yóò dára fún mi lówùrọ̀ yìí.
Say, "It shall be well with me this morning."
Ó sọ̀rọ̀ dáadáa o.
It shall be well with me this morning.